Aláròye máa wí o.
Èyí lohun táwọn agbébọn ṣe fún wa nínú igbó tí wọ́n kó wa sí, àwọn akẹ́kọ̀ọ́ Niger. Gẹ́gẹ́ bí gbogbo ìlú ṣe ń yọ̀ lórí 100 nínú àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé lọ tí wọ́n ti darí dé, tí wọ́n sì ń fọkàn gbàdúrà pé kí Ọlọ́run sọ àwọn yòókù àtàwọn olùkọ́ wọn dé láyọ̀ àti àlàáfíà. Ọ̀kan nínú àwọn akẹ́kọ̀ọ́ iléèwé St Mary's Private Catholic Primary and Secondary School, Papiri, níjọba ìbílẹ̀ Agwara nípínlẹ̀ Niger, tó ṣẹ̀ṣẹ̀ gba ìdáǹdè yìí ròyìn ohun tójú wọn rí lọ́wọ́ àwọn jàǹdùkú tó gbé wọn wọgbó. Kò sẹ́ni tí kò mọ̀ wípé lára ohun táwọn ọmọdé mọ̀ ń ṣe jù, àgàgà àwọn akẹ́kọ̀ọ́ náà ní ariwo pípa. Ṣùgbọ́n Florence Michael, ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ náà, ṣàlàyé pé níṣẹ́ làwọn àtìláàwí náà máa ń kìlọ̀ pé táwọn bá pariwo lásán, lílù burúkú làwọn yóò fi ṣe tàwọn, àwọn yóò sì fa ọjọ́ ìtúsílẹ̀ àwọn sẹ́yìn. Ọmọdébìnrin yìí ní orí àpò ńlá tí wọ́n fi ń sá kókó àti èlùbọ́ tí wọ́n ń pè ní támpólì ni wọ́n fi tipátipá mú àwọn láti sùn sí nínú igbó kìjikìji tó wà létí odò ńlá tí wọ́n kó wọn lọ. Wọ́n sọ fún wa pé tá a bá fi lè pariwo, àwọn máa nà wá, àwọn ò sì ní í jẹ́ ká padà sílé wa mọ́. Ọmọdé yìí wàá rọ ìjọba láti túbọ̀ ró ètò ààbò lágbára sí i kí àwọn akẹ́kọ̀ọ́ lè pa ọkàn wọn pọ̀ kẹ́kọ̀ọ́ wọn nírọ̀rùn àti àlàáfíà. Lásìkò tí wọ́n ń fa àwọn ọmọ tí wọ́n rí gbà yìí lé ìjọba ìpínlẹ̀ Niger lọ́wọ́, Mallam Nuhu Ribadu, tí í ṣe olùdámọ̀ràn ààrẹ lórí ètò ààbò lórílẹ̀‐èdè yìí, National Security Adviser (NSA), tí Abdullahi Idi Hong tó jẹ́ adarí ikọ̀ ọmọ ogun ṣojú fún, sọ wípé iléeṣẹ́ NSA, iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS, iléeṣẹ́ ọmọ ogun àtàwọn iléeṣẹ́ ètò ààbò míì ni wọ́n ṣètò báwọn ọmọ náà ṣe kúrò nínú ìgbèkùn. Bákan náà ló sọ wípé ìjọba àpapọ̀ ti ṣètò ìdáàbòbò fúngbà díẹ̀ fáwọn iléèwé kan tó ṣeé ṣe kí wọ́n wà lọ́wọ́ ewu nígbà tí wọ́n ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀, àwọn olórí ìlú àti àwọn ọba àlàyé tó fi mọ́ àwọn adarí ẹ̀sìn lórí bí ètò ààbò títí láé yóò ṣe wà láwọn ìlú káàkiri. Gómìnà Umaru Bago ti ìpínlẹ̀ Niger ṣàpèjúwe irú ìdùnnú tó bá wọn nípìnlẹ̀ náà nígbà tí iṣẹ́ àkọ́kọ́ àwọn akẹ́kọ̀ọ́ náà dé láyọ̀ àti àlàáfíà láàrin àwọn ìlú méjì kan tí wọ́n ń pè ní Luma àti Wawa tó wà níjọba ìbílẹ̀ Borgu ni wọ́n ti rí àwọn ọmọ náà gbà padà ní nǹkan bíi aago 7 alẹ́ ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 7 oṣù kejìlá ọdún yìí, lẹ́yìn bíi ọ̀sẹ̀ 3 nígbèkùn. Lẹ́yìn èyí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ fi ọkọ̀ ìjọba kó àwọn ọmọ náà lọ́jọ́ kejì láti ìlú New Bussa lọ sí Minna tí í ṣe olú ìlú ìpínlẹ̀ náà, níbi tí Gómìnà Bago ti kí wọn káàbọ̀. Ẹ ó rántí pé lóru mọ́jú ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 21 oṣù kọkànlá ọdún yìí, láàrin aago 2 sí 3 òru làwọn afẹ̀míṣòfò ya wọ iléèwé náà tó wà nílùú Papiri, níbi tí wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́ bíi 303 àtàwọn olùkọ́ 12 gbé lọ. Bó sì tilẹ̀ jẹ́ wípé ìròyìn jáde pé àwọn akẹ́kọ̀ọ́ bíi 50 ni wọ́n rọ́nà sá lọ mọ́ àwọn jàǹdùkú yìí lọ́wọ́ láàrin wákàtí 24 tí wọ́n ti jí wọn gbé, wọn kò gbúròó ẹnikẹ́ni nínú wọn mọ́ kó tóó di wípé àwọn 100 yìí wọ̀lú padà lọ́jọ́ Àìkú Sannde yìí, tí àwọn yòókù tí wọ́n ń lọ bíi 153 àtàwọn olùkọ́ 12 sì wà lọ́dọ̀ àwọn agbébọn síbẹ̀. Nítorí ìṣẹ̀lẹ̀ yìí ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe fagilé àwọn ìrìnàjò kan tó fẹ́ẹ́ lọ sí lókè òkun nítorí ọ̀rọ̀ Nàìjíríà, kí òun lè fúnra rẹ̀ ṣètò bí àwọn ọmọ náà ṣe máa darí sílé. Ọ̀rọ̀ yìí náà ló jẹ́ kí wọ́n ti púpọ̀ àwọn iléèwé pa ní Niger àtàwọn ìpínlẹ̀ míì tí wọ́n rí wípé ojú àwọn jàǹdùkú wà lára rẹ̀. Nítorí ìṣẹ̀lẹ̀ yìí bákan náà ni méjì nínú òbí àwọn ọmọ tí wọ́n jí gbé yìí ṣe fi ayé sílẹ̀ lójijì. Àwọn iléeṣẹ́ ètò ààbò ní àwọn kò tí ì sinmi, wọ́n ní iṣẹ́ ṣì ń lọ lójú méjèèjì láti rí wípé wọ́n rí àwọn yòókù àtàwọn olùkọ́ wọn náà gbà padà wálé láyọ̀ àti àlàáfíà. Mọ́nísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.